Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo mi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbọ́n kókó inú ìròyìn náà. Ọ̀kan lára àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ló sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń ro ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ju èròǹgbà ètò òṣèlú rẹ̀ lọ. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ondo ní ẹ̀ka ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ibẹ̀, ìyẹn ASUU, ti gùnlé ìyanṣẹ́lódì aláìlópin. Gómìnà ìpínlẹ̀ Kebbi ni ó ti ṣèlérí láti ṣèrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe ikú pa. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin tí wọ́n ń gbìyànjú láti pa ènìyàn, tí wọ́n sì kó èròjà ogun sí ìpamọ́ lọ́nà àìtọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìpínlẹ̀ Èkó pé pásítọ̀ kan ni wọ́n ti rí ọwọ́ tó látàrí bó ṣe ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọdébìnrin méjì nínú ilé ìjọsìn rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, adarí ayò lórí pápá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Akíntóyè ni yóò máa ṣe ẹ̀rí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Algeria àti orílẹ̀-èdè Malawi. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin tí ó wá láti apá ìpínlẹ̀ Kaduna, Shehu Sani, ló ti fi ọjọ́ òní sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní ọ̀fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tó sì ń ro ti ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà ju ohun tí ó gbé dání gẹ́gẹ́ bí olóṣèlú. Sani, ẹni tó sọ ilé ìdímọ̀ lórí ètò amóhùnmáwòrán kan ní àárọ̀ òní lórí ipò tó orílẹ̀-èdè Nàìjíríà wà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé fún ọ̀pọ̀ ọdún sẹ́yìn, àwọn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbìyànjú láti dọ́gbọ́n sí àwọn ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń kojú, tí wọ́n sì ń ṣe ìpalára fún àwọn kankan. Bákan náà ni wọ́n kọ̀ láti gbé àwọn ìgbésẹ̀ kan fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìgbà àkọ́kọ́ rèé tí a máa ní ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà tí ó ti ṣetán láti ṣe ìpinnu alágbára àti láti ṣe àwọn kankan tí yóò mú ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà dára púpọ̀ púpọ̀. Ó ní eléyìí ni yóò wọ inú ìwé ìtàn ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ pé àwọn àtúnṣe èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ló ṣeé ṣe kó máa mú ìnira wá, ṣùgbọ́n ó ń ṣe ìrànlọ́wọ́ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi àwọn orílẹ̀-èdè bíi Malaysia, Singapore, Brazil, Thailand, Indonesia, ó fi wọ́n ṣe àpẹẹrẹ wípé àwọn náà ti la àwọn irúfẹ́ nǹkan wọ̀nyí kọjá sẹ́yìn. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga Olúṣẹ́gun Àgàgù University of Science and Technology, ẹ̀ka ti Òkìtìpupa ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì aláìlópin látàrí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe kọ̀ láti fi ìdáhùn sí àwọn ìbéèrè wọn. Adékúnlé Ajásin ni wọ́n sọ dímọ̀ pé ilé ẹ̀kọ́ yìí tó jẹ́ ti ìpínlẹ̀ Ondo ni àwọn ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì aláìlópin láti àná lórí ọ̀rọ̀ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba kọ̀ láti mú ìlérí wọn ṣẹ fún àwọn. Ẹni tí ń ṣe alága fún àjọ ASUU ní ilé ẹ̀kọ́ gíga náà, Olúwatóyìn Ògúngbàmíkẹ́, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́rú òní ní ìlú Òkìtìpupa, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé láti pe àkíyèsí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ondo ń sí àkíyèsí ohun tí àwọn là kọjá. Ó ní oríṣiríṣi owó àjẹ́lẹ̀ ni wọ́n ti jẹ àwọn tí wọ́n kọ̀ láti sanwó. Ó ní pẹ̀lú bí ìpínlẹ̀ Ondo ṣe jẹ́ ìpínlẹ̀ tó ń pèsè epo rọ̀bì, síbẹ̀síbẹ̀ wọn kò mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn. Gómìnà ìpínlẹ̀ Kebbi, Nasir Idris, ni ó ti fi dá àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá 10 tí wọ́n ṣekú pa níbi ìkọlù sí àwọn agbésùmọ̀mí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Sakaba ní ìpínlẹ̀ náà wípé òun kò ní pa wọ́n tì. Idris, ẹni tí ó fi eléyìí léde lásìkò tí àwọn aṣojú láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà léwájú wá sí ọ́fíìsì rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Kebbi, Ṣáájú ni ó ti sọ dímọ̀ pé lótìtọ́ ni àwọn ti gbọ́ wípé àwọn ọlọ́pàá 10 ni wọ́n ṣekú pa níbi tí wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní ìjọba ìbílẹ̀ Sakaba. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn pa àwọn afurasí méje níbi ìṣẹ̀lẹ̀ náà, ni wọ́n tún sọ dímọ̀ sí iwájú wípé àwọn ṣe ìpalára fún ọkọ̀ àti àwọn nǹkan tó dàbí ọ̀kadà àwọn arábì. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn ará ìlú méjì ni wọ́n gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Idris wá fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú wípé àwọn yóò gbìyànjú láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn ẹbí ọlọ́pàá tí wọ́n gbé èkuru jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ mímọ̀ sí iwájú láti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ọlátúnjí Dísù látàrí ohun tó ṣẹlẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ìwà lílẹ̀dí àpòpọ̀ àti ìgbìyànjú láti ṣe ikú pa ènìyàn, tí wọ́n sì kó àwọn èròjà ogun pamọ́ lọ́nà àìtọ́ ní agbègbè Mọdákẹ́kẹ́ ní ìjọba ìbílẹ̀ Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn afurasí wọ̀nyí ní ọwọ́ tó lẹ́yìn tí wọ́n rí ìwé ẹ̀sùn kan gbà láti agbègbè ibi tí àwọn aráabí yìí wà. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun Abíọ́dún Ọ̀jẹ́lábí ṣe ti sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí ó fi léde wípé iléeṣẹ́ ọlọ́pàá lórí ọwọ́ tó àwọn aráabí yìí nìkan bí aago 2 òru ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún tí a wà yìí, tí wọ́n sì fi orúkọ wọn léde lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ní níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí ni wọ́n ti rí àwọn nǹkan tí àwọn aráabí yìí lọ tọ́jú pamọ́ sí ilé wọn. Níbẹ̀ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹnìkan tó jẹ́ Basirat ló jẹ́ ìyàwó ẹnìkan tí gbogbo èèyàn mọ̀ sí Indomie, ẹni tí wọ́n rí ìbọn ní ibi tí ó ti ń tajà rẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n tún rí mú ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé àwọn náà lọ́wọ́ sí ìwà ìdàlúrú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé gbogbo àwọn ẹni wọ̀nyí ni wọ́n ti kó lọ sí iléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé tí wọ́n bá parí iṣẹ́ ìwádìí, wọn yóò mú ojú wọn bá ilé ẹjọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ọwọ́ tó olùdarí ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Èkó látàrí bí ó ṣe ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn obìnrin ọ̀dọ́mọdébìnrin méjì nínú ilé ìjọsìn rẹ̀ ní agbègbè Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àfúrásì yìí ló jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n rí ọwọ́ tó lẹ́yìn tí wọ́n kọ ìwé ẹ̀sùn wá lórúkọ rẹ̀ wípé ó ń ṣe ohun tí kò tọ̀nà fún àwọn ọmọdébìnrin tí wọ́n jẹ́ olùjọ́sìn rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá Fatai Tijani ló pa á láṣẹ wípé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà, lórí wípé wọ́n fi ẹ̀sùn náà kàn tí wọ́n sì rí pé bẹ́ẹ̀ ni ó ṣe rí. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé látìgbà tí ọmọdébìnrin àkọ́kọ́ ti wà ní ọdún 13 ni ó ti ń bá ní nǹkan pọ̀ tó fi di ẹni ọdún 16 nígbà tí yóò lọ sí ilé ẹ̀kọ́ gíga. Wọ́n ní àbúrò rẹ̀ ní ọdún 14 ni ó tún fẹ́ tẹ̀síwájú pẹ̀lú irúfẹ́ ìwà yìí kó tó di wípé àkàrà rẹ̀ tú sí epo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àbúrò ẹni tí ó ti ń kọ́kọ́ bá irúfẹ́ nǹkan wọ̀nyí ṣe ni ó padà wá láwọn wípé bí ó ṣe ń ṣe fóun náà rèé kóun tó lọ sí ilé ẹ̀kọ́ gíga. Wọ́n ní láìpẹ́ láìjìnà ni wọn yóò máa mójú rẹ̀ bá ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, adarí ayò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Yẹ́misí Akíntóyè ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé yóò máa ṣe àmójútó ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin orílẹ̀-èdè Algeria àti orílẹ̀-èdè Malawi ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa gbìyànjú láago 6 ìrọ̀lẹ́ òní. Akíntóyè ni yóò máa ṣe eléyìí fún ìgbà kejì níbi ìdíje WAFCON ti àwọn obìnrin, gẹ́gẹ́ bó ṣe ṣe láàrin orílẹ̀-èdè Senegal àti orílẹ̀-èdè Kenya nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà kọ́kọ́ bẹ̀rẹ̀ ní ìlú Rabat ní oṣù tí ó kọjá. Akíntóyè, ẹni tí ó ń fi ìgbà kọ́kọ́ ṣe irúfẹ́ iṣẹ́ yìí níbi ìdíje WAFCON, ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ní yóò ti máa ṣe irú eléyìí ní alẹ́ òní. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.